Gbogbo ẹnikẹ́ni tí ojúmọ́ òní bá ti bá lórílẹ̀ alààyè, ó yẹ kó máa dúpẹ́. Mùsùlùmí ni ọ́ ni, Kìrìsìtẹ́nì ni ọ́ ni, àbí ẹlẹ́sìn kan àbáláyé. Eléyìí ni mo fi kí wa káàbọ̀ sórí ètò Ojúkojú tí ọjọ́ tòní nínú òṣèlú. Adéjọkẹ́ Bákàyè lórúkọ ti tèmi. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó jẹ́ kí ọjọ́ ìsinmi tòní kó tó bá wa lórí èèpẹ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, gbogbo ojú tẹ̀ fi wò wá kò kúkú ní fọ́ ní gbogbo ibi tí ọwọ́jà irinṣẹ́ lè wá dé. A kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúkojú. Èmi pẹ̀lú ẹnìkejì mi àlàkùjìjọ wá alẹ́yẹ kì í fò báyìí, kò ṣeé ṣe kó fapá kan fò. Ọba wa ní kí wọn pé báwo ni ilé ṣe rí.
Wọ́n láṣọdúnmọ́dún báyìí náà ní í ṣàwo àṣọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù báyìí náà ní í ṣàwo àṣoṣùmọ́ṣù. Bọ́dún tuntun bá dé, ó di dandan ká kíra wa kú ọdún ni. Tá a bá wá rá fojú ba oṣù tuntun, à kíra wa kú àmójúbà oṣù tuntun ni. Eléyìí náà ni mo fi ń kí wa káàbọ̀ sórí àkànṣe ètò kan tẹ́yẹ à ń ṣe ní àyájọ́ ọjọ́ àjíǹde, ọjọ́ ìsinmi ọjọ́ àjíǹde. Èyí ni mo fi ń kí wa káàbọ̀ pé a kú ọdún, a kú ìfaradà, a kú iṣẹ́
ìlú.
A kú iṣẹ́ ìlú.
A kú ètò ìlú.
Orúkọ mi ò yí padà, Yọ̀mí ọmọ Ọláyọdé lórúkọ mi. Àjọ máa tukọ̀ ètò yìí ní fún wákàtí kan pẹ̀lú olórí ọmọọba àti olórí. Àjọ máa tukọ̀ ẹ̀ fún wákàtí kan gbáko tí dábàá fọ̀rọ̀ jomi tó lọ́rọ̀ lórí ètò wa tá a pè ní
Ojúkojú nínú òṣèlú. Ṣé wọ́n ní àlejò tá a gbé wá lónìí, great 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 grandpa, àwọn bàbá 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 ńlá bàbá bàbá ìyáláyà bàbá, àwọn lágbá sọ̀rọ̀ ètò lórí ló jẹ́ orí ètò Ojúkojú, nítorí ọ̀rọ̀ ìlú náà ni. Bí ìlú ṣe máa tò, tó máa tùbà, tó máa túṣẹ́, wọn náà la gbé wá sórí ètò lónìí. Mi ò tó pè wọ́n lórúkọ, ṣùgbọ́n ní orúkọ báyìí náà la pọ̀ bàládé. Kò sẹ́ni tó pe Jésù ní bọ̀dá, kò sẹ́ni tó pe Muhammadu ní ọ̀nkú. Èmi náà ni àṣẹ tọ́lọ̀ fi fún wa, tí bàbá fi fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn náà ni bàbá wa. Mo ní bàbá bàbá bàbá, àwọn náà ni ṣe ń dárúkọ ẹgbẹ́ orúkọ tí gbogbo àmọ̀ wọ́n mọ̀ kakọ́ dárúkọ ẹ̀. Àwọn náà ni Sat Guru Maharaj. Ó ti yẹ ń gbẹ́ ẹ̀, ẹ ti ní ẹ gbọ́dọ̀ tí bàbá mú ẹ èèyàn jẹ́jẹ́ ni bàbá. Ó ti yà mí lẹ́nu gbà tí mo rí wọn, bí mo ṣe máa ń wò wọ́n, bí ẹ pé tí n bá rí wọn máa fọ̀pá tẹlẹ̀ báyìí, wọ́n máa ṣe bákan bákan ni. Ṣùgbọ́n nígbà tí mo bá wọn pàdé lónìí, mo ní àà, ṣé bàbá dàbí ọmọ 10 years, ọmọ ọdún 10. Bàbá, a kí yín káàbọ̀ sórí ètò Ojúkojú.
Kẹpẹ o, ẹ kú oríire o.
Àwa ni.
Ṣe dáadáa la bá yín o.
Àlàáfíà ni.
Ayọ̀ ní ò jẹ́ o.
Àmín.
Dẹ̀kọ́ ìlàjà ọdún ẹni.
Bàbá ò ní sọ̀rọ̀ púpọ̀ torí pé ohun tá a fẹ́ bá wọn sọ lónìí ó pọ̀ púpọ̀ púpọ̀. Ìkíní ni pé wọ́n ní gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ wọ́n sí, àwọn ni the living perfect master and the world teacher. Afẹ́kàn wa kọ́ wa láwọn ẹ̀kọ́ kan, pàápàá jùlọ jẹ́ ká bẹ̀rẹ̀ láti pa ara wọn. Ẹ á ní òkè ẹni tó gbókèrè lè mọ dúndùn ọbẹ̀, àfi tí wọ́n bá súnmọ́ wọn. Ìgbà àkọ́kọ́ ní tí wọ́n ń jókòó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ kan bàbá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń gbọ́, wọ́n ní pé àwọn kan ní àbàmì ní bàbá, àwọn kan ní ẹ̀bọra ní, àwọn kan ní iṣẹ́ tẹ̀ ń ṣe kò mọ́. Ó wá fọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wá jìnnà rere sí i, wọ́n sì ní pé ìsúnmọ́ni báyìí làmọ̀ ṣe ẹni. Ní kúkúrú, ká tó bọ́ ságbá ní ètò lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ bá yànnà náà, kẹ́ bá tàn mọ́lẹ̀ sí ìwé èèyàn tí ẹ jẹ́ gangan.
Ẹ èèyàn ni mí, ọmọ Nàìjíríà ni mí, ọmọ Ìbàdàn ni mí ní ilé Olúbàdàn ládé Ọ̀yọ́ ní Ìbàdàn. Bàbá bàbá wa tọ̀tọ̀ mo fi dárúkọ wọn, Chief Akínbámi, àwọn ni aṣíwájú ìlú Ìbàdàn nígbà ìwáṣẹ̀. Wọ́n bí wa bí nínú ẹ̀sìn Màlẹ́. Orúkọ tí à ń jẹ́ ní Mohammed Sahib Ajírọ̀bàtàn Àkànjí Dan Ibrahim. Wọ́n bí mi ní ọjọ́ tí ọ̀sán dòru.
Ọ̀sán dòru.
December, bẹ́ẹ̀ ni, December 20, 1947. Bẹ́ẹ̀ ni. So bó ṣe jẹ́ ni òjíṣẹ́ ńlá ni mí, torí pé mò ń fi ẹ̀mí Ọlọ́run tí ń bẹ ní èèyàn hàn yàn, tí a ń pè ní ojú inú, torí ojú inú yẹn ló fọ́ lódì pé a mọ bí à ń lọ mọ́, ló fi ń pè mí ní perfect master, torí pé ara yìí ò pé, àmọ́ ẹ̀mí Ọlọ́run ni tí mo fi hàn ni ó pé, wọ́n fi ń pè mí ní Perfect Master.
Perfect Living Master.
Àti pé mo wà láàyè, wọ́n fi sọ pé Living Perfect Master.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, ní tó túmọ̀ sí pé èyí tẹ́ ní pé àǹjọ̀nú ni bàbá bàbá ní pé àwọn níbi táwọn ti ṣẹ̀ wá, wọn ló kún òkè gùngùngùn ká mọ̀ mọ̀bí tó ti wá. Ẹ bàbá, mo dúpẹ́ pé mo tiẹ̀ bá yín padà fojú rinjú. Ẹ tó tún wá dàbí ẹ̀ táwọn èèyàn ń béèrè ni pé wọ́n ní ẹ ń lu àlùpàyídà fáwọn èèyàn, pàápàá jùlọ àwọn olóṣèlú tó bá ń wá sọ́dọ̀ yín. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
Ẹ kò rí bẹ́ẹ̀. N tó ṣẹlẹ̀ ní pé ẹni tó bá jọmọ ọba kò ní máa dákẹ́, kò ní máa wòyàn ràn ó láti wà láti máa bá wọn ṣe pọ̀. Tèmi ní pé láti tọ́ wọn sí ọ̀nà pé gbogbo ohun tí àwọn òyìnbó gbé lẹ̀, ẹ tàkúté ni.
Nítorí gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ ni, tàkúté ni.
Tàkúté ni.
Nítorí pé ọmọ ìyá kan ni wá, àmọ́ lẹ́ni àti pínyà, àwa ń takora wa. Oúnjẹ ní bẹ́ńlẹ̀, ṣé kó takora wa làbí kí gbogbo akágbá bọ́ọ̀lẹ̀ ká dẹ̀ bẹ̀rẹ̀ sí jẹun? Tí mo sọ fáwọn èèyàn pé alájọbí nì nìkan rántí, so that nígbàkigbà tó máa ń rántí yẹn, a lè máa kígbe síra kí i pé ká lọ máa gbé àdá, ìbọn, ọkọ́, ká máa ṣera wọn léṣe. Ẹyẹ ẹlẹ́dàá kò ní gbà fún olúwẹ̀, torí téèyàn bá ti lọ pààyàn pààyàn dẹni, kì í ṣe pẹ̀lú àdá nìkan, ọ̀rọ̀ lásán èyí lè fi pààyàn.
Pààyàn.
So èyí gbọ́dọ̀ ṣọ́ra. Ibi tí mò ń kọ́ wọn nìyẹn ládẹ tí ń bá bọ̀ títí di àsìkò tá a wà yìí.
Bàbá, ẹ ṣe pẹ̀lú atótónu yín níwọ̀nba lórí pé irú èèyàn tí ẹ jẹ́. Ẹ wá jẹ́ ká wò báyìí. Wọ́n lọ́tọ̀ ọ̀tọ̀ ń ti tọ́lú, ọ̀tọ̀ ń ti tọ̀lú, ọ̀tọ̀ ń ti tọ́lú wò, ọlọ́tọ̀ wá ní tòun ọ̀tọ̀. Ẹ sọ orí èèyàn tẹ́ ẹ jẹ́ fún wa báyìí. Ẹ jẹ́ ń béèrè báyìí, kí làjọṣepọ̀ tó ń bẹ láàrin yín gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìríjú Ọlọ́run, gẹ́gẹ́ bí aṣojú Ọlọ́run pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó kù lórílẹ̀‐èdè tá à ń gbórúkọ wọn bíi titi yín?
Ó pọ̀, àmọ́ ṣe mọ̀, nǹkan méjì ni. Àwọn ń sọ nípa ìjọba ọ̀run tí wọ́n máa kú lọ́bẹ̀, èmi dẹ̀ ń sọ nípa Ọlọ́run àlàyé. Tí èèyàn bá ti ń sọ nípa Ọlọ́run tí èèyàn máa kú lọ bá, owó ní ó jọba lójú ẹ̀. Ẹni tó bá tó owó bá tẹ̀ wọ́jú ẹ̀, àìsàn wọlé, àìríjọ wọlé, ikú òjijì, oríṣiríṣi ìjàmbá.
Ìyẹn ni tówó bá ti wọ̀ lójú.
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí bí èèyàn ṣe lè ṣe nígbà tí èèyàn sọ pé ká àwọn òkè, níbo ni Ifá wà, níbo òrìṣà wà, a gbọ́dọ̀ òkè ẹ̀hẹ́n. So lẹ́yìn ní tí wà ń bẹ̀ ni pé àwọn ní tí wọ́n jẹ ni wọ́n wá, wọ́n fẹ́ kọ́lé, wọ́n fẹ́ ra mọ́tò, wọn ò fẹ́ sọ nípa bí èèyàn máa ní ìgbàlà ẹ̀mí láyé. Ibi tí ìyàwó mo dẹ̀ ń send ìwé sí wọn, mo ń bá wọn sọ̀rọ̀, tí wọ́n bá pè wọ́n lọ. Àmọ́ n tá à ń sọ yìí ni pé gbogbo ayé, ibikíbi tí wọ́n bá wà, wọ́n kí pé ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run ló lè ṣe, ìwọ Ọlọ́run ló lè ṣe nǹkan. Wọn ò lè mọ̀ pé Ọlọ́run ń bẹ nínú wa, àmọ́ orúkọ Ọlọ́run ní ìwáṣẹ̀ kọ́ ni òyìnbó gbélé wa lọ́wọ́. God náà gbé fún wa. So
Ẹ má bínú bàbá, ẹni orúkọ Ọlọ́run ní wàásẹ̀ kọ́ ni òyìnbó gbélé wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ tún wá ní pé God ní gbélé wa lọ́wọ́? Ṣé yàtọ̀ wà láàrin God àti orúkọ Ọlọ́run ni?
Àwọn ìyàtọ̀ wà. Ó dàbí gàrí ni. Téèyàn bá ní gàrí, èyí ò rí gàrí téèyàn ó jẹ. Àpẹẹrẹ dẹ̀ ní Ọlọ́run. Tá a bá pe Ọlọ́run á rẹ̀, àmọ́ níwáṣẹ̀ orúkọ tá à ń pe Ọlọ́run ní mú ara jí, mú ara jí o, èyí ò jí ni mú ara jí. Inú ẹ̀ là gẹ̀ẹ́tì Rósìjí, Adétúnjí, Ọlátúnjí, Ifájìmí, nǹkan kan. So lẹ́nìí God tí wọ́n gbé lẹ̀ mà tí wọ́n yọ orúkọ àwọn bàbá bàbá kúrò ńbẹ̀ àtàwọn èdè tó lè ṣe bí ẹni ẹ jẹ́ kéèyàn mọ̀ pé ọ̀làjú ilẹ̀ wa ló ti bẹ̀rẹ̀ ló fa wàhálà yìí. Torí nígbà tí wọ́n mú God lẹ̀, Allah tẹ́ pé àpé God, wọ́n dẹ̀ ń wọlé wá pààyàn, a ṣe láìláà, wọ́n dẹ̀ wọlé wá pààyàn. Orúkọ wo ni là á pè bí ẹni pé èèyàn jẹ gàrí? Torí pé débi bá ń pààyàn, ìbáàjẹ́ bọ́ọ̀lì gan, oúnjẹ ló jẹ ń jẹ. Bẹ́ẹ̀ náà ni orúkọ Ọlọ́run tí òun bá pọ̀, ó yẹ kó ṣe kí ni, kó dáhùn kíá. Àmọ́ orúkọ ni la fi jáde pé wọ́n arájì ni o, màrájì ni kó máa lò bó ṣe rí nu.
Dájú wa, ẹ jẹ́ tó kéré ìkún ká tó máa tẹ̀síwájú. Bá a bá wo ìṣọwọ́ jọ́sìn nílé ìjọsìn yín, bá a wò ṣọwọ́ múra yín, ó yàtọ̀ sí ti àwọn Ọlọ́run tó kù.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìtọ́ni wà fún nígbà tẹ́ ẹ gbọ́ pé gbogbo ìránṣẹ́ Ọlọ́run káàkiri lè ní báyìí, ìpè ni, ìpè ni? Mo tẹ̀ dókòó lọ́tọ̀ mo bẹ̀rẹ̀ ẹnìkan pé ibo lẹ máa ń dúró sí gan tọ́lọ́run máa fi ń Sórí fóònù tí máa ń pè Àwa yìí náà mọ̀ ìránṣẹ́ Ọlọ́run náà ni wá, wọ́n sọ bó ṣe pè wọ́n.
pè yín? Kò síbi tí ò ti ń pè wọ́n.
Ṣé ìpè yín ló fa ìṣọwọ́jọ́sìn yín àti ìmúra àtàwọn kankan tẹ̀ ń ṣe tó fi yàtọ̀ sí àwọn tó kù nínú ìjọ káàkiri àgbáyé?
Kò sí yàtọ̀. Ìyàtọ̀ ní pé kẹ́ni òjíṣẹ́ ńlá máa ń wà láyé, wọn ò fi gbà kan fi wálẹ̀. Ọjọ́ tí wọ́n bá fi wálẹ̀, ayé ó dàrú ni. Now, bó ṣe rí nù, èmi gan wọ́n tí wọ́n bí wọ́n lọ sí ìwé àkọ́bẹ̀rẹ̀, wọ́n lọ sí technical school. Wọ́n wá ní pé àsìkò wa kò pé gbogbo wa láti lọ ìlú òyìnbó. Èmi náà lọ sí ìlú òyìnbó ní 75 pé kí ni ká lọ kọ́ ka ìwé àti máa tajà tó ń pè ní marketing. Gbà tí mo ti ní certificate lọ, ibẹ̀ ni mo ń gbọ́ tó ń sọ nípa ẹ̀mí mọ́ tó ń jẹ́ Màrájì. Èmi lọ bẹ́ẹ̀, wọ́n á rí àwọn ará bí wọn ò búra, wọn ò ṣépè, wọ́n ní ẹ̀mí Ọlọ́run níbẹ̀, Màrájì ló ń jẹ́. Àwọn ọmọ àgbà ni mí, àwọn ti kọ́ wa lá ní kékeré, a kì í purọ́, a kì í rìn ìkùnrin, a kì í jáde, a kì í jẹun níta, a kì í gbó. So ẹ̀mí ẹ̀ ti kọ́ wa pé a ti mọ ohun tó yàtọ̀, wọ́n ní a tẹ̀ mọ ohun tó ń bẹ ń bá lọ́bẹ̀ là ń gbọ́ nípa Màrájì.
Tó bàbá, ẹ ṣe púpọ̀. Afẹ́dẹ́lẹ̀ agbára náà, ká lọ mọ nǹkan tí wọ́n ní fún wa. Tá a bá padà dé, ẹ ó ṣeé ṣe kí àlàyé tí bàbá ń ṣe nípa ara wọn ká má lè tẹ̀síwájú bẹ́ẹ̀, torí pé tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí ó ní í ṣe pẹ̀lú bàbá tiẹ̀ ti sọ, ó ti tàn mọ́lẹ̀ wọnú nǹkan tí a fẹ́ sọ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni. Ẹ ká délẹ̀ agbára, tá a bá padà dé, ojúkojú inú òṣèlú ó sì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa tá a pè ní Ojúkojú nínú Òṣèlú, níbi tá a ti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú bàbá wa ẹni ọ̀wọ̀, bàbá wa Satguru Maharaji. Ẹja ńlá ni wọ̀ wá gbélé ní.
Ó gbé o, Ó gbé o.
sọ bẹ́ẹ̀. Méjì wá bàbá, ẹja ńlá ni wọ̀ wá gbé. Ohun tó dẹ̀ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ náà ni pé bàbá wo lé ní iná báyìí sìn àwọn ìránṣẹ́ Ọlọ́run káàkiri káàkiri, ibẹ̀ làwọn olóṣèlú ń sá sí. Bàbá ẹ gbàdúrà fún wa, bàbá ẹ ṣe kinní kan. Àwọn náà jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run ní orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí mo wá fẹ́ bèrè ní ipò tata dé yìí lọ́wọ́ bàbá òun ni pé wọ́n ní ká pè lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Ó tẹ̀ káàkiri, òun náà máa kọ ní ṣọ́ọ̀ṣì lẹ́nu ọ̀la ẹ pé lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu ni òun náà ń kọ káàkiri. Ìyẹn ni pé Ọlọ́run ń bẹ bíi tàtijọ́, kò yí padà. Ká wá wo ipò tó orílẹ̀-èdè Nàìjíríà wà lẹ́nìí, rògbòdìyàn lọ́tún, rògbòdìyàn lósì. Bàbá, kí láti ṣe? Ìbò ló ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n yìí, èní wọ́n pa níbí, wọ́n jí ni gbé. Kí lẹ rò, ọ̀nà wo lágbègbà tí bò ọdún 2023 tí ó fi kẹsẹ̀ járí, tá a fi rí ṣe, tí wọ́n ń jí ni gbé, wọ́n jí ni gbé yìí, tí ò fi ní dàbò ọdún 2023 rú?
Torí pé a ti àdàbí odò tó gbàgbé orísun rẹ̀, so kò sí bó ṣe lè lọ. Gbígbẹ́ ẹni wàhálà tí ń ṣẹlẹ̀ tó yẹ tá a bá tẹ̀lé àṣà wa, tradition wa, culture wa, àníṣe ẹnikẹ́ni, gbogbo wa la máa wà tá a máa gbé nǹkan oríṣiríṣi jáde. Kò ní sí pé kò ṣiṣẹ́. Àwọn ASUU ń lọ strike torí pé wọn ò ní nǹkan tó lè ṣe. Àmọ́ ẹyẹ tá à ń pè ní bíi tó ń ṣe oyin kò lè lọ strike, kápẹ́ńtà ò lè lọ strike. Tí igi bá wà, yóò máa ṣe lọ. So lẹ́ni ìbò tí ń bẹ́ẹ̀ ní tó ń bọ̀ yìí, kò sí yàtọ̀ ju èyí tí ń bẹ tẹ́lẹ̀. Èyí tó wà ń bẹ ni pé ká nífẹ̀ẹ́ ara wa. Ìfẹ́ yìí ò dé lè sí láì mọ àyànfẹ́ wa, torí pé kí ni wọ́n ní ìfẹ́ kì í ja, ìfẹ́ kì í bínú. Èwo ló fẹ́ ká dìbò fún ọ tó lọ gbé ìbọn, tó lọ gbé kọ́tíláàsì, tó gbé ìbò, tó gbé àpótí ìbò tó ń sá lọ? Nítorí pé kò sí ìtẹ́lọ́rùn ni, oúnjẹ ni kò wọlé déédéé, àti pé kò síṣẹ́, Àti pé omi ò sí, NEPA náà ń ṣe bí ẹni tó ń tàkìtì lọ́tún lọ́sì. So ló fà á. Àmọ́ àwa mọ̀ pé nínú àdúrà wa, à ṣe àṣeyọrí.
Àṣẹ Èdùmàrè. Wọn ní àdúrà náà ló ń gbà, agbára kì í gbà, agbára kọ́. Ẹ bàbá mi fẹ́ gba bíbà wọlé gẹ́gẹ́ bí àlàyé tẹ̀ ti ṣe ṣáájú. Àwọn olóṣèlú wọn ti lọ káàkiri. Ẹ mo kọ́ fẹ́ bẹ̀rẹ̀ báyìí pé wọ́n ń wá sọ́dọ̀ yín, bó ti jẹ́ pọ̀pọ̀lọpọ̀ nínú wọn, kékeré nínú wọn ni wọ́n hàn dé síta pé àwọn ń fọwọ́ sọ̀yà láti wá sọ́dọ̀ yín. Àwọn mílẹ̀ máa ti gba ojú wíńdò wọlé, inú bọ́gláàrí ara ògiri kan ti wá wọlé báyìí láì jẹ́ kéèyàn rí wọn. Ǹjẹ́ gẹ́gẹ́ bí àyè tẹ́ wà, tipò tẹ́ wà, ẹ sọ́nsìn ẹni pé ká padà sí ìwáṣẹ̀, àwọn tó ń wá sọ́dọ̀ yín, àwọn ìwáṣẹ̀ wo àbí ìmọ̀ràn wo àbí ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé láti jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ó wà ní ipò tí wọ́n fi ń mú yangàn, torí pé àwọn adarí ń wá sọ́dọ̀ yín?
Ẹ wọ́n pọ̀, àmọ́ ẹ mọ́ gbàgbé, ẹni tó bá ń sọ nípa ẹ̀mí Ọlọ́run tá a lè rí, ẹ gbogbo èèyàn kan ní ó lọ bẹ̀, gbogbo òṣèlú kan ní ó lọ bẹ̀, torí omi ń lọ sí politics láti jẹun ni, láti ra mọ́tò, láti kọ́lé. Wọn ò rò pé a fẹ́ mọ ibi tá a ti wá, a fẹ́ mọ ibi tí ìyà yìí ti ń jẹ wá, a fẹ́ mọ tó fà á tó pé ọmọ Odùduwà, ọmọ Ọ̀rúnmìlà, tó pé kí ni kò sí ni a máa ń fò ní tá a bá ń lọ London níwáṣẹ̀ bẹ́ẹ̀ ni.
Láì wọ mọ́tò, láì wọ láyè sí nǹkan.
Àìbí ọmọ ọba Calabar- Ọba Kàlàbá gbà tí wọ́n yìnbá tí wọ́n ní kó máa lọ sínú ọkọ̀ ojú omi, òun bọ̀, gbà tí wọ́n débẹ̀ wọ́n bá ń bẹ̀.
Láì wọ bàálù.
Ẹ̀ka náà kò ń bẹ̀ bí àwọn ọmọ wa ẹ̀ẹ́rì tí iná ń jáde lẹ́nu wọn, gbogbo agbára yìí ń bẹ ńlẹ̀ àlò. Àmọ́ fún àwọn òṣèlú tó ń wá, àwọn tó yẹ pé wọ́n fẹ́ ṣe ní tí aráàlú fẹ́, kì í ṣe àwọn tó fẹ́ máa kó jẹ lọ́tún lọ́sì, tí wọ́n mọ̀ pé irú èèyàn báyìí, irú èèyàn bẹ́ẹ̀ ò lè wá, wọn ò lè yà sọ́dọ̀ Wọn ò lè wá.
Wọn ò lè wá sọ́dọ̀ yín.
Ẹni tó bá fẹ́ kówó, tó fẹ́ lu jìbìtì nǹkan kan, Rárá, láì kò lè yọjú, nítorí pé bó tiẹ̀ yọjú, tí n bá gbàdúrà fún, tó bá wọ bẹ̀, tó bá ṣe bí wọn ò yọ kúrò náà ni.
Wọn ò lè wá sọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ gbọ́ bí yé dáadáa, ẹ jẹ́ gbọ́ bí yé dákun tó lọ ẹ, torí àwọn tó ń wò yín lé olóṣèlú wà lára wọn tó sì ń gbìyànjú pé wọ́n ti gbé gúrú wá, bàbá ti sọ̀rọ̀ bá bàbá yìí ó dáa náà. Ẹni tó bá wá sọ́dọ̀ yín, tẹ́ bá gbàdúrà fún wọn wípé innocently o, pé abiyamọ iṣẹ́ pè tẹ́ ṣàdúrà, tó bá pàpàdé bẹ́ẹ̀, tó bá ṣe nǹkan tí ò yẹ kó ṣe, wọ́n máa gbé jáde ni.
Kó tiẹ̀ àbíbi tí wọ́n bí ó tiẹ̀ rí màrájì, fótó màrájì, bẹ́ẹ̀ ni, kó mú dòdò fresh one kó fi sẹ́gbẹ̀ẹ́ báyìí. Kò nínú ilé àbí lọ́fíìsì.
Nínú ilé àbí
Tó bá jẹ́ olóòótọ́, yóò wọlé. Tó bá dẹ̀ wọlé, nǹkan oríṣiríṣi ni ó máa yọ sí i. Owó tó yẹ pé wọ́n lè fún wọn ní 20,000, àmọ́ nǹkan tó tajà tán, owó ni a máa lọ bí 200,000. Tó pé ìfẹ́ nì, ìfẹ́ ló máa ń jẹ́ kí nǹkan máa pọ̀.
Máa gbèrú sí.
Bẹ́ẹ̀ ibi tá ò mọ̀ ní ẹni aláàánú á wọlé, tó pé ọkàn olú ẹ̀ wọ́n ní good heart. Ọ̀rọ̀ dé ọ̀rọ̀ dáadáa ló mú obì jáde.
Jáde lápò.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn.
Ó ṣe rí.
Bàbá, Bíbélì sọ pé àṣírí Ọlọ́run ó ń bẹ pẹ̀lú àwọn èèyàn ẹ̀. Kò sí ohun tí ó ṣẹlẹ̀ nífi lọ́jọ́ iwájú, lọ́jọ́ tá a ti mọ̀, tọ́lọ́run kì í fi hàn àwọn ìránṣẹ́ Ọlọ́run. Oríṣiríṣi láti gbọ́. Àwọn kan ní àwọn ní dìbò ní 2023, wọn ò ní ṣe kinní kan, Yorùbá Nation ló máa lọ, ẹ Haúsá ló máa ṣe, Yorùbá ló máa ṣe. Kí ni ìtọ́ni Ọlọ́run tẹ́ ẹ ti rí tẹ́ ẹ lè sọ fún wa pé tó ká máa wòye báyìí o?
Tá a bá lọ 2014-15, táwọn Amẹ́ríkà ní òun ò lè dìbò, a máa jà ní. Bá tiẹ̀ dìbò nínú ìbò ni a tún máa jà ní, a máa para wa, kò ní sí Nàìjíríà. Mo láti jáde sí wọn pé ẹ̀ka kan lẹ̀ ń nà sí wa yìí, ìka kò orí yín ní lọ. Bẹ́ẹ̀ ni ambassador yẹn wá sí Ìbàdàn, màá mú pépà yẹn wá fún yín, tó sọ pé àwọn òwe bẹ́ẹ̀ wọ́n ní ẹ̀ káre.
Ó yọwọ́ tiẹ̀.
Ó mọ̀ pé màrájì dé. So lè ní bá ṣe ń wò ó, bàbá, àwa náà a sùn, torí pé go slow náà ó máa ń bá wa náà, tó ń bá jáná ń bá wa náà. Ewu làwọn tí ń bẹ ń bẹ tó yẹ pé wọn ò lè ṣe àwọn kíní. Owó ní ń bẹ ńlẹ̀, oúnjẹ ń bẹ ńlẹ̀, kí ló fà á la fi ń sọ pé wọ́n fẹ́ wọn kọ̀, àwọn máa bá wọn ti lọ ni Títí tí àmọ́ ní tá à ń sọ ni pé àwọn gómìnà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọn ò lè stop insecurity, torí pé ẹlòmíín gba 40 billion lóṣooṣù, àwọn yẹn ẹjọ́ ẹjọ́ àpá wọn tì.
Ká má wo bẹ̀, ká gbójú kúrò.
Wọn ti àti ẹni wọ ọ̀dọ̀ wọn mọ́, kò wọn ò lè wọlé, kò síbi tó ń lè gbà náà. A rí ẹgbẹ́ méjì ní bẹ́ńtà tí wọ́n lágbára jù, PDP àti APC.
Mo fẹ́ lẹ̀ ń sọ̀rọ̀ lọ yẹn. Bẹ́ẹ̀ ni sà.
Now PDP wọ́n ṣì ń bá tiwọn lọ, àmọ́ APC ti múra lẹ̀, wọ́n ti yan chairman, wọ́n ní presidency South ló máa wà, right? Tẹ̀lé mọ̀ pé fúnra wọn ni. Àmọ́ ẹni tí máa ń bẹnu APC tí ò kì í ṣe ọmọ South tó bá lóun fẹ́ gbà pé ó yẹ kí wọ́n suspend ẹ̀, torí kò fẹ́ eré fún Nàìjíríà, ó fẹ́ dájà lẹ̀ ni, ó fẹ́ ṣe bí ni bẹ́ẹ̀ ni, torí pé kí ni ó yẹ kí wọ́n tẹ̀lé òfin Policy party wọn.
Tí ẹgbẹ́ sọ.
Tí kò bá wú ẹni nì, torí pé àwọn ohun tí wọ́n sọ wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó yà ó lè lọ dá party ẹ̀ lẹ̀. Àsìkò wà fún independent candidates. Tó bá dẹ̀ fẹ́ lọ join PRP, PDP, ẹnì kò ṣe. Àmọ́ a gbọ́dọ̀ rí i pé kí wọ́n tẹ̀lé òfin kí ó lè rí bá a ṣe fẹ́, torí kí ni ìyà ń jẹ àwọn aráàlú, kò sóúnjẹ, kò sí nǹkan kan. So irú àwa báyìí, iṣẹ́ wa nìyẹn láti máa tó àwọn olórí ni sọ́nà àtàwọn party ní kó má di pé kíní, torí Nàìjíríà ní gbogbo wa, àtúbọ̀tán àwa náà la máa filẹ̀.
Ọ̀rọ̀ rẹ gbọ́ yìí, òun ni pé ọ̀rọ̀ tí àwọn sọ fún àwọn olóṣèlú, pàápàá jùlọ mo rí kan dìmú ní lọ́wọ́lọ́wọ́ báyìí, a ní pé APC ní South ni ààrẹ ti máa wá, wípé tẹ bá rẹni kẹrin lókè ọ̀yà tó ní rárá, òun náà fẹ́ jáde, ó ti polongo pò máa jáde, wọ́n ní kí wọ́n ra dá dúró, kó jáwé lọ gbélé ẹ̀ fún ẹ láti inú ẹgbẹ́. Wọ́n ní bẹ́ẹ̀ ni kò yẹ kán ṣe.
Tí o bá jẹgba, yóò jẹgba o.
Kò Ẹ bàbá ló sọ, èmi kan mo sọ ẹni àwọn náà rí, èmi kọ́ àwọn náà sọ yẹn.
Yóò jẹgba.
Ẹ yẹ ká wá gba ìbò ní pé wọn ló máa jẹgba.
Kí ni mo sọ?
Ẹ ọ ní mo ti sọ quote ni, quote and unquote ni, ẹ náà máa jẹgba. Ẹ yẹ ká wá wò wọ́n gbà tí ọ̀rọ̀ ti lọ báyìí, àwọn tó bá wá sọ́dọ̀ yín lè fún ni mọ̀ràn, àbí àwọn tó bá wá, wọ́n wà lórí ọwọ́ wọn, ìjìyà tó máa tọ́.
Mi ìdákẹ́, press release mi jáde.
Lóòrèkóòrè ààrẹ náà ní tẹ́ ń sọ yìí, wọ́n gbọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ jẹ́ ká wo nípa ti ọ̀rọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ àná, ìbò, ẹ ti sọ pé ìbò máa wáyé, ó máa wáyé. Ààrẹ ń gbàládùra kó lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀, ṣùgbọ́n ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ti pa àrokò kan ránṣẹ́ ní ìpínlẹ̀ Imo nínú ọ̀sẹ̀ yìí. Àwọn ẹ̀yà ìlà oòrùn, wọ́n láwọn fẹ́ lọ tipátipá. Àwọn tí ìwọ̀ oòrùn, wọ́n dúró, wọ́n rẹ̀kẹ́ wípé tẹ́ bá ti gbé gbèsè àbí tí ìjọba àpapọ̀ bá gbé gbèsè tó tọ́, àwọn náà máa lọ. Nígbà tí wọ́n lọ dìbò níbẹ̀ báyìí, a gbọ́ pé wọ́n pa ìkan lára ọmọ iléeṣẹ́ àjọ INEC. Wọ́n láwọn ti sọ fún wọn pé kò sí ìbò, Biafra ò sí lára Nàìjíríà. Ǹjẹ́ èyí rí orílẹ̀-èdè Nàìjíríà bí ọ̀kan, àbẹ́ nígbàgbọ́ pé kóníkálukú yapa kan máa lọ?
Wọ́n ní ẹ̀sà àrò mẹ́ta kì í dọ̀bẹ́ nù nípínlẹ̀ níwáṣẹ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà.
Bàbá, ẹ máa bá a tẹ̀síwájú láti rẹ̀. Wọ́n kàn sọ àlẹ́ àgọ́dọ̀ pé ọmọ alájẹ ni wá, wọn ni pé ká wá lọ sọ́jà, nítorí pé warawara báyìí lọ́mọ ẹ̀ta tà kọ́mọ ẹranko míì tó tà lọ́jà. Kaftan TV lórí ètò Ojúkojú, ìpolówó ọjà yín ni wọ́n retí, wọ́n fẹ́ polówó ọjà. Ẹ má gbé kúrò ń bẹ́ẹ̀ o, Ojúkojú sì ń tẹ̀síwájú. Ẹ jẹ́ ká lọ gbọ́ ìpolówó ọjà tán ní fún wa nílẹ̀ agbára. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Ká tó lọ sí ìdánudúró ráńpẹ́, bàbá gbẹ́nu lé ọ̀rọ̀ pé nípa ìpínyà bí òní pínyà, ṣé ìbò sì máa wáyé àbí òní wáyé? Ó dá mi lójú pé ń ta ní fún yín lọ́hùn, ẹ ti kàn sí wa, ojú òpó iná rẹ̀ máa gbàdọ́dọ̀ wa tààràtà. Bàbá, ẹ bá wa tẹ̀síwájú.
Ẹ̀hẹ́, so bí ṣe ń wí lẹ́ẹ̀kan, ẹsẹ̀ àrò mẹ́ta kì í dọ̀bẹ́ nù. Ìgbò, Yorùbá, Haúsá àti bọ́rọ̀ yìí àti ń bá a bọ̀, oríṣiríṣi constitution ló wọlé àti wá débi tó pé à bó la ṣe ṣe o. Mo lọ sílẹ̀ Ìgbò, Mo lọ bá wọn, mo lọ bá wọn ṣe meeting pẹ̀lú àwọn àgbààgbà ló. Mo ní ẹgbẹ́ o, orúkọ Ọlọ́run tí ń bẹ ẹlẹ́wí lè ṣe alágbàtàn ni òun ni Màrájì, kì í sọ̀rọ̀ ìjà, torí pé kí ni tó bá di pé à ń para wa, kò ní sí sinmi mọ́. Ẹ wo gbogbo ìjà tó ṣẹlẹ̀ ní Biafran War, Igbo náà, Yorùbá, Hausa, Ṣẹ̀kírì, ẹlòmíì kò lè bọ́nú ẹ̀, gbogbo nǹkan ti darí fún un. Wọ́n ní àfẹ́ a repeat of that thing. Ẹnu kan ní sùúrù, èmi lọ ń sè máa ṣe tèmi pé nínú ẹ̀mí máa ṣiṣẹ́ nítorí pé everything máa okay. Àpẹ́ ẹ̀ là ń gbọ́ pé Kánò dìde, àwọn òyìnbó náà wà ń díẹ̀ pé kí nǹkan lè bá a dàrú, nítorí òyìnbó ń bẹ̀rù yìí pé pẹ̀lú gbogbo ipò tí àwọn èèyàn dúdú wà káàkiri àgbáyé ní gbogbo Áfíríkà, kí wọ́n tún wá nílùú kan bíi Nàìjíríà Tó wá dúró, hey, níbo làwọn máa gbégbà?
tó wá dúró.
Irú èèyàn ni wọn ò ro tọlọ́run, torí Ọlọ́run ló mọ tó yẹ bí nǹkan bá pọ̀. So máa fi wá so lẹ́nìí, wọ́n sọ fún wọn nílẹ̀ wa ń bí, mo ti ṣàlàyé fún wọn pé ọ̀rọ̀ ogun kọ́ o, torí ibi tó ogun bá dé ẹ kò ní sí wa. Ẹ já lọ ká máa ṣètùtù lọ lábẹ́nú.
Irú ètùtù wo, bàbá?
Ah, hey, káàró òjìrè mọ̀ ní African science mo mọ̀ pé.
African science.
African science.
Hey, nígbà tó Ọbásanjọ́ lọ sí South Africa láti lọ gba Mandela lẹ̀, wọ́n ní bóyá ni ó ní àwọn gbé Ògún, Ọya, Ifá lọ.
Àwọn wíbẹ̀ wíbẹ̀. Ọbàtálá.
Gbogbo ẹnu wọn lọ, kò sógun, wọ́n release Mandela pẹ̀lú agbára Ọlọ́run náà ni. Ṣẹ́rọ̀ mi yẹ so lẹ́nìí dá sọ fún wọn nù.
Nílẹ̀ Yorùbá pé ká má jà o, ká padà sí di African science.
African science.
Science pé kí ni wọ́n ní agbára tí àgbà fi ń jẹ̀kọ́.
Abẹ́ ewé ló wà.
À ń bá wa bá wa kò sí bí náà ń bẹ bí wọ́n kọjá, agbára Ọlọ́run ní ń bẹ lọ́wọ́ wọn.
Àwọn bàbá yìí ti wá lọ.
Ẹ wọ́n lọ, wọ́n sì ń bẹ o. Ah, Aláàfin ń bẹ láyè, Ọ̀ọ̀ni ń bẹ láyè, Ọ̀ṣẹ̀màwé Òǹdè ń bẹ, Olúgbó ń bẹ. Ah, chachachai ń bẹ tó dáa. Ètùtù lásán ni tó ń bá bu lẹ́ẹ̀bàá yìí, gbogbo àwọn tí ń bẹ nínú igbó ni wọ́n jáde ni. Ìdí àfi sọ pé wọ́n Nàìjíríà ni, ẹ̀bẹ̀ lẹ́ máa fi máa bẹ̀ wọ́n. Ẹni tó bá ń sọ fún house girl pé, "Ah, queen, bá ń bomi," inú ẹ̀ ó dùn, torí a pè ní kí n tó tá a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ni. Ǹjẹ́ mọ́ báyìí? So n tí à ń ṣe lọ́wọ́ ni tó ń gbọ́dọ̀ máa ṣe.
Tọ́mọ Yorùbá gbọ́dọ̀ máa ṣe.
Bẹ́ẹ̀ni,
ká máa ní sùúrù láti gba ta fẹ́ láti la ilẹ̀ Ìgbò àtòkè Ọya.
Gbọ́, nílẹ̀ wa ń bì í ní kékeré, àwọn Gàmbàrí náà máa ń bá wa pa mi, àánú wọn ń bá wa lagi, wọ́n dẹ̀ ti di director sí. Ó dáa ní ìfẹ́, ìfẹ́ ni ò gbọ́dọ̀ kú, torí pé kí ni tàbá ní sùúrù á débẹ̀, nítorí pé láàrin wa ẹni Ọlọ́run kan ń bẹ tó ní kí ni kò sí bó ṣe lè burú tó, ire náà ló máa já sí. Bẹ́ẹ̀ ni ló fi débi tá a dé yìí pé wọ́n ń pààyàn káàkiri ń bí ìyẹn lá máa béèrè lọ́wọ́ wọn pé ẹ̀yin tẹ́ wá ń díẹ̀, kì í ṣe nílẹ̀ wá ń bí, tẹ́ bá rí Yorùbá tó pààyàn rárá, kì í wọn kì í ṣe.
Bàbá, ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn láìpẹ́, wọ́n gbé ọba, wọ́n pa á, wọ́n tún gbé sínú mọ́tò tó dáná sun lọ́pọ̀pọ̀nà Ìbàdàn sẹ́kọ̀ọ́, ọkọ àtìyàwó ìgbà wọ́n pa wọ́n. Ọ̀hún bẹ́ ní bọ́dà Ògùn State tí wọ́n lọ láìpẹ́ yìí, ọkọ̀ kan wọn ò tiẹ̀ balẹ̀.
Ẹ tó fà á pé ó nídìí, ẹlòmíì wà tó pé wọ́n ń lọ ṣe bí ẹni tó lọ gbéyàwó níyàwó, nǹkan kan ẹni tí ń lè ṣe, ẹni tó lọ kọ̀wé sínú pépà tó ń ba ẹnìkan jẹ́, ẹni tí ń lè ṣe, ẹlòmíì tó ń lọ ṣe 419, ó ti ṣe, ó ti gbowó nì, kò mọ̀ pé bàbá God ń wò lókè.
Ọ̀tá fàsókè tó yí dó borí.
Ẹ̀san dẹni kò lóògùn tó fà á ni. Àmọ́ nípa ọ̀rọ̀ òṣèlú nì, gbogbo ni mo ti bá sọ. Mo lọ sí Rivers, mo bá Tompolo tó yẹ pé olórí militant, mo sọ fún gbogbo wọn kí wọ́n ní sùúrù pé Ọlọ́run Elédùmarè ti bless Nàìjíríà, kò sí wọ́n fẹ́. Àmọ́ àǹ tó kù ń sí ni kí wọ́n lè bà mọ̀ pé tí mò ń wí òótọ́, kí wọ́n mú orúkọ ẹ lọ sídìí òrìṣà tàbí bíyà tó ń wá ṣe.
Orúkọ wo?
Orúkọ Màrájì ni, kó lọ fi wádìí káàkiri gbogbo àgbáyé pé òyìnbó mọ tó ń jẹ́ Satguru Maharaji. Àwọn èèyàn wọn ní wọn mọ̀, tó ń bá mọ̀ ọ́, kò sí wọn ò ní jà mọ́. Ní tí mò ń bẹ̀ ni pé kí wọ́n má jà tó pé a fẹ́ dépò. Àwọn tí wọ́n kú lánàá dà, wọ́n ti lọ, owó wọn ní bẹ ńlẹ̀, oúnjẹ ní bẹ ńlẹ̀, àárí wọn mọ́. Kí ló dé fa ikú? Ẹ̀ṣẹ̀ ni. Kí lẹ̀ṣẹ̀? Ikú mò ń robi sí ọmọnìkejì mi, mò ń lọ plan against ẹ̀. So lẹ́ni bó ṣe jẹ́ ni kò sí ní bó ṣe ṣe Wọn ò lè lọ. Èmi ni mo mọ bí ṣe máa mú wọn ní kọ̀ọ̀kan tó pé at the end of the day, wọn Nàìjíríà dúró.
Ọlọ́run fún yín ṣe.
Àṣẹ wà.
Ọlọ́run fún yín ṣe.
Àṣẹ wà.
Ọlọ́run fún yín ṣe. Èmi fẹ́ ní kí n tó kí n fẹ́ lè kún kí àbí bóyá kí ọ̀mí tó béèrè tiẹ̀ jẹ́ fi kún ní.
Ẹ fi kún náà.
Mo fẹ́ béèrè.
Ìbéèrè ń gbé mi ní kùtù.
Agbẹ́gbẹ́ tẹ̀mí bóyá kí n sì kọ́lẹ̀ kó béèrè tiẹ̀ kó tó gbàgbé.
Bàbá, ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní agbára wà nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjíire, pé Ògún wà, Iyemọja wà, Ọ̀rúnmìlà wà.
Bẹ́ẹ̀ni. Kàkàkà. Fire.
Ẹ̀yin àgbàlagbà sọ pé a kì í gbọ́ aburú lẹ́nu abọ́ rẹ̀ tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà. Ìránṣẹ́ Ọlọ́run ní ẹ̀sìn àtọ̀húnrìnwá yìí náà, òun la gbà, òun gbogbo wa ń pè. Ẹ wá ń sọ̀rọ̀ Ògún, ẹ̀ ń sọ̀rọ̀ Ọbàtálá, ẹ̀ ń sọ̀rọ̀ Yemọja, ẹ̀ ń sọ̀rọ̀ Ọ̀rúnmìlà lóríṣiríṣi. Bàbá, ẹ jẹ́ ń béèrè báyìí, ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ṣé kò látakò pẹ̀lú ohun tẹ́ ẹ gbé dání? Kọ́ máa wò pé ìránṣẹ́ Ọlọ́run náà la pè wọ́n náà wá ń dárúkọ Ògún lóòótọ́ ń tà
Pé African science.
Then ṣéjọba nígbàgbọ́ nù gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí? Tíjọba bá nígbàgbọ́ ń bẹ̀, àwọn ìgbésẹ̀ wo lẹ ti gbé láti sọ fún wọn pé ẹ jẹ́ àfi kíní yìí, ẹ̀yìn insecurity tó ń dà wá láàmú káàkiri, pákáleke, a lè sùn bí wọ́n jí wọn gbé lọ́nà Ìbàdàn, wọ́n jí wọn gbé lóńdó. Ṣé ẹ ti bá àwọn ìjọba sọ pé ẹ jẹ́ àlọ́ Africa science yìí? Tẹ́ bá ti bá wọn sọ, kí ni àwọn èsì tán fún yín?
Ẹ kò sí yàtọ̀ pẹ̀lú African science. Ewé ni, ewé yẹn dẹ̀ ni kò sí bí èèyàn ṣe lè ṣe é tí o bá fẹ́ fi ṣe bí kò ní ṣiṣẹ́. Ló fà á tó pé lè ní àṣírí àwọn oríṣiríṣi tó ń tú fún against àwọn tí wọ́n ṣe kínní ni. Náà ìgbà kan rí ni mo ní kàn fi fótò Màrájì sínú aeroplane, wọ́n ẹ̀ ń bọ́ọ̀sẹ̀ á wà ń bẹ̀, torí pé tí èèyàn máa kú, tí mọ́tò máa ní accident, ẹ̀mí kan ni wọ́n mú láti lọ ṣiṣẹ́ ni. Àwọn ẹ̀mí èdè ni là ń pè ní mermaid, papa water, mami water. Àwọn ara wa ní ọjọ́ kìíní tí òkun gbé lọ, tí wọ́n wọnú omi lọ, ni wọ́n padà bíi mermaid power ni wọ́n ṣe oríṣiríṣi ni. So kò sí yàtọ̀. Mo ti kọ̀wé síjọba pé in fact, nígbà tí wọ́n wá tí wọ́n fẹ́ gba ọ̀dọ̀ mi ní ìjù, tí wọ́n ní mo gbọ́dọ̀ yí sí Màlẹ́ tí Abacha ń kó, tí wọ́n sọ kí ni wọ́n mú mi lọ sí court, wọ́n ní kí n búra. N bá mú Bíbélì àti Kùránì pọ̀. Wọ́n ní kí ni mo fẹ́ ṣe méjèèjì ni? Mo ní rárá, ẹ fún mi ní irin Ògún.
Ògún.
N bá sọ pé wọ́n yẹ pé gbogbo tí mo fẹ́ sọ ń bí mò ń purọ́ ni, mi ò ní jíjọ́ kejì. Olúwa Elédùmarè ò ń gbọ́ mi ò bó ṣe rí ni. So lẹ́ni kò sí yàtọ̀. Pàápàá àṣírí ni tí mo sọ ń sìn ni pé ṣe rí àwọn mọ́tò, aeroplane, railway, tẹ́ bá dé railway compound, ẹ̀yin ní journal ẹ̀lúwọ́bẹ̀ lọ, tó má ti parí ọkọ̀ ojú omi, tó wọ́n parí railway, wọ́n máa ń bọ̀rìṣà, wọ́n máa ń fún wọn ní àádùn, ṣúgà, ìrèké, bisikíìtì, torí òrìṣà òrìṣà ní agbára Ọlọ́run ní bẹ́ẹ̀. Kò sí yàtọ̀. Àwọn tí ń bẹ́ẹ̀ ń sìn wọ́n ní láìláìlàlà. Ẹ mọ̀ pé ẹ̀sìn yẹn náà fi gba agbára lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn ló ní ó lè ṣẹ̀ kó lọ tọrọ àforíjì. Bàbá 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 mi, bàbá bàbá ẹ̀yin náà, ó ní má dalẹ̀ òun di ẹni tó bá dalẹ̀ yóò ṣe kíni?
Abalẹ̀ lọ.
Abalẹ̀ lọ. So bó ṣe rí ni, kò sí àtọ̀. Mo ń sọ fún wọn, wọn náà wọn fẹ́ gbà ní wọ́n gbọ́dọ̀ gbà, wọ́n gbọ́dọ̀ gbà ní.
Ìgbà wọn náà ń pè láìla lọ́dọ̀ tiwọn náà, ó sì ń jẹ́ wọn.
Pẹ̀lú tó ń tàyàn láì láì ló ní kéèyàn máa lọ pààyàn.
Níbo lọ́dọ̀ tiwọn náà wọ́n pààyàn ní Saudi.
Saudi, wọ́n ń gé wọn lọ́wọ́ ọmọ bá jí búrẹ́dì.
Ẹni tó bá jalè.
Tó bá jalè, báwo lọmọ ṣe ń jalè?
Wọ́n á gé ọwọ́ tó fi.
Nígbà téèyàn ń bí ọmọ 10 tó ń tì dànù pé kó máa lọ ṣe àlùmájìrì, ṣé kò ní jalè ni? Tí máa ń ṣe bó ṣe rí nù, gbogbo àwọn tó ń kú níta ni èdè ló mú wọn.
Èdè.
Èdè ní bí bá ṣe bẹ́ẹ̀, ta ni Yorùbá wo ni ó bímọ tí ó tì wọ́n síta? Àkọ́bí Ọlọ́run.
Yorùbá làkọ́bí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, àwa ni. Ìyẹn ló fi fà á tí òjíṣẹ́ jáde láàrin wa.
Ẹ̀yin ará ilé, bí bàbá yẹn ń tò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́ ẹ̀ gan, èmi gan dà pé kò dàbí ká parí ètò, ṣùgbọ́n àyè sì wà, ó sì wà àti ìparí ètò rárá rárá. Èmi fẹ́ béèrè kinní kan lọ bàbá nígbà tí ẹ sọ̀rọ̀ lọ́lẹ́ẹ̀kan, ẹ̀nà ní kẹ́ ẹ búra, ẹ pa Bíbélì àti Kùránì pọ̀ sọ́wọ́ kan, ẹ wá mú Ògún. Ẹ àwọn èèyàn ti ń sọ lórílẹ̀‐èdè ó tún jọ́ mẹ́ta kan yìí pé bóyá ìdí tó fi wọ́pọ̀ tí òdodo òfin sí láàárín àwọn ẹni tó ń ṣe ìlú lórílẹ̀‐èdè wa ni Bíbélì àti Kùránì tán nìkan fi búra wípé Mo tán gbé dání, òótọ́ wà nù ẹ̀, ṣùgbọ́n àwọn tó ń gbé dání wọn ò fòótọ́ ṣe é, torí adákẹ́dájọ́ lọ́lọ́run ọba. Ojú ìwòye wo lẹ fi wò tán fi ń búra wípé bóyá dípò tó fi ń lo Kùránì ká padà ètò bẹ́ẹ̀ sọ́ọ̀sì ó dẹ̀ pa African science lẹ́nígbàgbọ́ nù ẹ̀?
A gbọ́dọ̀ padà kí ikú wọn nígbàgbọ́.
Gbogbo wọn pátápátá tó máa fẹ́ búra, wọ́n máa gbé Kùránì àti Bíbélì lé wọn lọ́wọ́.
Fẹ́ ó ṣeé ṣe. Ìyẹn Wọ́n fi ń jẹ̀lú ní nílùú àwọn òyìnbó, wọn kì í lo àwọn kíní bó tiẹ̀ ń lò.
Ọ̀rọ̀ ìbílẹ̀.
Ẹ wo bí nǹkan ṣe ń ṣẹlẹ̀, èèyàn wà nílé, ẹ gbọ́ earthquake gbogbo, thunderstorm, ibi president ga wá dúró pé ẹ kó kúrò ń bí yìí o, thunderbolt àbí wọ́n ṣe ń pè é, tsunami ń bọ̀ o. Ṣe rí rẹ̀ nílẹ̀ wa ń bí?
Kò sí.
Tẹ bá rí i pé odò kúnkún tó ń fọ́lé ẹ, ètùtù wọn ò tó ni ètùtù ojú pé kí ni ká máa jẹ ká máa la irú ọjọ́ èní ẹ tí wọ́n ní wọ́n ti parí àwẹ̀, tí wọ́n ní Easter Sunday.
Easter Sunday. Jésù jíǹde.
Ètùtù ní kó máa ṣe ń jẹ ní fún ẹnikẹ́ni, kó máa jẹ, kó máa mu, kó máa sọ pé ìmàle ní ọ́, ìgbàgbọ́ ní ọ́, èkíní kan rárá. Ìfẹ́ ní Ọlọ́run, ìfẹ́ dẹ̀ kí já, ìfẹ́ dẹ̀ kí mú. So lẹ́nìí ní tó ń lè ṣe gan-an ní tẹ̀sán ni pé kí ni African psyche ò sí àtọ̀ ń bẹ̀ ní pé kí ni òótọ́ la fẹ́. Now ẹja wò báyìí. Now ebi ń pa mí, mo dẹ̀ dé restaurant, please, ẹ fún mi lóúnjẹ. Ló bá mú ìwé lẹ̀, mo wá wò, mo ní ẹ̀bà, rice. Now mo ò tí ì mẹ́bà nìdé, mo wá bẹ̀rẹ̀ sí jẹ́ menu list. Ah, kí ni wọ́n á pè mí?
Wọ́n náà yàn jáde ni.
Ẹ̀hẹ́n, n tí wọ́n ṣe ń sìn ni ìwé ní lámúdání àárí ẹ̀mí Ọlọ́run ni.
Tiẹ̀ ní kankan.
Níbẹ̀ ó ní pé ẹ̀mí ni Ọlọ́run, bẹ́ẹ̀ mi kò tilẹ̀ rí, ó rí mi, ó mọ gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Ẹ jẹ́ ká lọ sí agbára tá a bá padà dé, abala tó wà gbẹ̀yìn lórí ètò yìí tó ní ọjọ́ Sunday, Ojúkojú ní òṣèlú ò la máa wọlé. Àwa fún babaláyè láti wá sọ àsọtẹ́lẹ̀ tó gbé pọn nígbà tá a bá padà wọlé. Ẹ má gbé kúrò ńbẹ̀, Ojúkojú sì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ́ lọ́dẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa tá a pè ní Ojúkojú ní òṣèlú, níbi tá a ti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú bàbá wa, ìránṣẹ́ Ọlọ́run alààyè, Satguru Maharaji tá a tó pè lórúkọ. Ohun tá à ń gbéyẹ̀wò òun ni pé ipò torílẹ̀-èdè Nàìjíríà wà báyìí àti ìbò gbogbogbò ọdún 2023, ọ̀nà àbáyọ, báwo la ṣe ṣe. Bàbá ti sọ̀rọ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi, ó dàbí ká má kúrò lórí ètò ọ̀hún ni. Ṣùgbọ́n níbi tá a bá dé yìí, a ti sọ̀rọ̀ lóríṣiríṣi àwọn wàhálà tó ń lọ lórílẹ̀‐èdè, ìjàmbá ń bí ìjàmbá lọ́hùn, wọ́n jí wọn gbé bí wọ́n jí wọn gbé lọ́hùn. Bàbá, ibi tó wá dé báyìí, wọ́n ní kò kí ń sí wàhálà kan láyé tí ò ní sí
Ìgbóná tí máa wá, ìgbóná tí máa wá.
Ó máa níbi tó ti wá, ó dẹ̀ máa nọ́nà tó máa gbà lọ. Bàbá, wọ́n ti ń jí wọn gbé bí wọ́n jí wọn gbé lọ́hùn.
Wọ́n lù wọ́n pa, wọ́n yìnbọn pa wọ́n.
Pa wọ́n. Ayé ó ti kúrò láyé.
Àbí olóró
síta ẹ̀ẹ́dẹ́yìn asùn síta asùn tá a di gbogbo ojú bá di báyìí wá dé ọkàn ni. Níbi tó dé báyìí sìn, pàápàá jùlọ àìmọ̀ ilé ìjọsìn dé ní báyìí tó yẹ pé tí bí ìránṣẹ́ Ọlọ́run bá ń gbàdúrà, ó gbọ́dọ̀ díjú méjèèjì, bóyá kó o dé ọkàn bẹ́ẹ̀ torí òmò ohun tó lè ṣẹlẹ̀.
Wọ́n lè yọ fóònù ẹ̀.
Níbi tá a wá bá dé yìí báyìí, kí lọ́nà àbáyọ sí wàhálà ìnípò ọ̀làpò? Báwo la ṣe bọ́ ń bẹ̀? Kí la ṣe, bàbá?
Ìkíní, mo fẹ́ bá àwọn abiyamọ sọ̀rọ̀, àwọn tó yẹ pé wọ́n ṣe wàhálà. Ẹlòmíín lọ tó ń lọ tajà tí ò ní lè lọ lé, tí ó sùn ní petrol station. Ẹlòmíín àárọ̀ pé wọ́n lọ ṣẹ́wó ń bẹ̀ ni, láì mọ̀ pé wọ́n fẹ́ kí ilé táwọn kọ́, kí àwọn ọmọ wa wọ́n lè kọ́ ètò jù bẹ́ẹ̀ lọ, kí ìlú bá dára ni. Ẹ̀yin abiyamọ, mo pè yín, ẹ ọmọ ò ní kú sí lọ́wọ́. Àwọn yẹn á dàgbà, wọn á darúgbó, ẹ̀yin náà pẹ́ fún wa. Ẹ jọ̀wọ́, fọ́tò Màrájì, ẹ jẹ́ wọ́n fi àpò rìn.
Kí lẹ pè sà?
Fọ́tò Màrájì ń rèé. Fọ́tò Màrájì jẹ́ oríṣiríṣi, ó pọ̀ ńbẹ̀. Wọ́n fi àpò tó bá ń jáde lọ, kó fi inú bàtà kò sí ní ìbàjẹ́ lókè ló wà ńlẹ̀, Á mọ̀ pé ẹ̀mí Ọlọ́run ti sọ̀kalẹ̀, torí gbogbo làásìgbò tó ń lọ yẹn fi hàn pé ẹ̀sìn ti fail, torí pé ọ̀rọ̀ òwe sísọ ni màtẹ́ ní máa kó lọ rí Ọlọ́run, kò sẹ́ni fẹ́ kú. Ẹ̀dí ẹ̀gàn tẹ́ bá súnmọ́ yóò sá ni, ajá gan ó sá. Kí ló fi ń sá? Torí ẹ̀mí wọn ni.
Wọ́n lójú ni màálù ń rọ́, ọbẹ̀ ò dáa lọ́rùn.
So à ń bẹ̀ yín bí kí tẹ́ bá wà ẹ̀dàn kaftan làwà yìí, tẹ́ bá ṣe tí ò bá rí bẹ́ẹ̀, kẹ́ wá sọ fún wọn pé mo lo fọ́tò Màrájì o. Jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ń tọ́jà yín ò tà, ẹ pé Màrájì, ọjà tà. Tó pé ńgbà tí Ádámà, Mósè, Jésù, Ọ̀rúnmìlà, ńgbà tí wọ́n ń bẹ láyé, wọn ò fúnyàn láàyè láti ṣubú, tó pé bí bàbá ni ẹlẹ́dàá ti fún ọ ní agbára, pé agbára ni dẹ̀ ni ó ti ya lé, ó ti ya anywhere ni. Nígbà tí wọ́n ní ká pè wọ́n níbikíbi, yóò dá ọ lọ. Ẹ̀mí Ọlọ́run ni, kì í ṣe ẹ̀mí èèyàn. Àwa
Ẹ̀mí Ọlọ́run ni Màrájì yẹn, kì í ṣe ẹ̀yin náà ń pè. Orúkọ ẹni pé Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni wọ́n pè ní Sadguru. Èmi ni ẹni tẹ́ pé ó ń gbé Màrájì yẹn jáde.
Ẹ̀yin lẹ́ ń gbé jáde. Bẹ́ẹ̀ sọ ìsàn àwọn rò pé bóyá ẹnikẹ́ máa fi fọ́tò tàwọn gangan pé fẹ́ sọ ń di òòṣà kó wọ́n rí pé kò yá àwọn èèyàn dáadáa.
Ó dàbí gómìnà ni.
Ẹ̀ tó ń gbé fọ́tò sọ́fíìsì.
Wọ́n ní gómìnà, wọ́n ní ọmọ Ọlọ́run.
Ambassador Ọlọ́run ẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Buhari, ambassador Ọlọ́run láti jẹ́ president.
Ààrẹ.
Ó kò jẹ́ pé ààrẹ máa ń wá, máa ń lọ, bẹ́ẹ̀ ni à ń lọ, àmọ́ eléyìí àsìkò kan ní Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ ni à ń bẹ̀ yín.
Ṣùgbọ́n ẹ̀yìn rẹ̀ ẹ̀ ló pẹ́pẹ́ ni.
Ẹni tó bá lọ́jà àwọn tàkóso wọn lé ọmọ ń ṣàìsàn, kó tó lọ sí pé nǹkan ṣẹlẹ̀ sí ni kó kú lọ́nà, kó bá fún un tó bá gbàdúrà sínú omi Màrájì ìdámilóhùn yóò ṣiṣẹ́. Ẹni tó lọ́mọ nílùú òyìnbó tí ò lè wálé nítorí ẹlòmíì wà, ìjà tí ń bẹnu family, gbogbo wọn ti sá lọ́ọ́ lóyìnbó.
Ẹbí ti túká.
Bẹ́ẹ̀ ni wọ́n ti túká, wọ́n lo orúkọ ẹ̀, wọ́n wálé. Èmi ni mò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù ẹni tó rúkọ́ ní ni Màrájì àṣekínní àṣegbá kò rí bẹ́ẹ̀, báwo ló ṣẹlẹ̀? Màá dá wọn lóhùn, torí pé kí mi ń bẹ láyé, mò ń wà ń bí ìmọ̀, èmi náà ń jẹ̀bà, mò ń jẹ rice, mọ̀ kọ̀ kì í jẹ ẹran ni, torí ọmọ ẹkùn gbọ́dọ̀ jẹkùn. Àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹnikẹ́ni tó bá fẹ́ da ìlú rú o, kó múra o, ẹlẹ́dàá ò ní gbà fún ọ.
Ẹni kò múra ní ẹlẹ́dẹ̀ nígbà fún un.
Ìjáde ní
Àbíyá ṣe pé.
Wọ́n ní wọn kì í ní má ṣe kó má ṣe, kó ṣe tó bá wá tẹ̀sí.
Kó ṣọ́ra, kó ṣọ́ra gidi, nítorí pé láti bí 40 ọdún láti ń bẹ̀bẹ̀ kí Áfíríkà kó nílùú ńlá ẹ̀. Ṣe mọ̀ pé wọ́n ní ilẹ̀ wa ń bí ní ọ̀làjú ti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní civilization evolved from Nigeria, particularly South West. Ilẹ̀ Yorùbá, Ìgbò Yorùbá ni wọ́n, Jẹ̀kírì Yorùbá ni wọ́n, Uganda Yorùbá ni wọ́n. Bàtíjà dé ní everybody sá káàkiri, àmọ́ lẹ́ni bàbá wa ti dé. Ẹ jọ̀ọ́, ìfẹ́ lójú, ìfẹ́ kì í já, ìfẹ́ kì í bínú, ìfẹ́ òde lè rásà. Àní kan má ṣe tí wọ́n ṣe, àmọ́ àfẹ́kẹ́ni kankan ṣèpè láàrin wa ní orúkọ Màrájì.
Ẹ̀yẹ ìmọ̀ràn fáwọn òbí àtàfún àwọn èèyàn, àwọn olóṣèlú, ẹ̀kàn sọ ní ráńpẹ́ ni.
Olùdíje.
Olùdíje àti olùdìbò.
Gbogbo wa lápapọ̀.
Lápapọ̀.
INEC commissioner àbí chairman, Ìwọ la gbójúlé o.
Chairman.
Now gbogbo owó tí wọ́n fọ tí ò bá tó, ó béèrè míì ni. Torí àfẹ́ ibi tó yẹ pé à ń dìbò bí kẹ́nìkan gbébọn, wọ́n ń gbá, wọ́n snatch ballot box, pé wọn ò ṣe election, wọ́n dẹ̀ ń gbé result jáde. Kí ló lè ṣe? Wọ́n ti fún ọ lágbára. Ó ṣeé ṣe pé ibi ìbá ni àpótí ìbò ní wà, kí wọ́n clear 100 yards away so that àwọn tó ń dìbò nìkan ní wọ́n wọ area 100 yards ni. Ẹ já lówó ní ká lè ní àlàáfíà, ẹ já lówó ní ká lè gbádùn, ẹ já lówó ní kí ìtẹ́lọ́rùn lè wà. Bó ṣe rí inú kò jù bẹ́ẹ̀ lọ. Àti pé wọ́n mú láti lọ sí àwọn iléèwé, àwọn secondary, àwọn polytechnic gbogbo, láti lọ ṣàlàyé fún wọn pé ẹ̀yin ni olóyè máa ẹ̀yin ni ọmọ leaders ọjọ́
ọjọ́ ọ̀la.
Ọjọ́ ọ̀la.
Bẹ́ẹ̀ ni. So gbogbo yín, ẹ gbọ́dọ̀ lọ́wọ́ nù kínní. Tẹ́ bá rẹ́ nìkan tó ń spray owó anyhow, ẹ jẹ́ ká mọ̀. Tẹ́ bá lẹ́ni tẹ́ pé ó ti yíwèé nbìkan, ẹ jẹ́ á mọ̀. Kì í ṣe nígbà tí wọ́n bá dìbò tán wá ní kí ni certificate ẹ̀ kò lọ bá kò làwọ̀ wá, kò ṣẹlẹ̀ nígbà tí èèyàn bá fẹ́ ṣe JAMB.
Èwo ni chairman of kìíní tá a fún olówó tó wá jókòó bẹ́ẹ̀ tó pé kò ń ba nǹkan jẹ́ ni? You have to ensure right from scratch pé ẹnikẹ́ni tó máa wọ bẹ̀, ìwé rẹ̀ ó pé, kò ní sí pé à ń lalu sílẹ̀ pé ha, kí ló ṣẹlẹ̀
Nígbà tó bá débẹ̀ tán bá ní Toronto ló gbé dání.
Wọ́n máa lọ wọ́rúkọ ẹ̀ léèwé yẹn wọ́n.
Àwọn wa ní lórúkọ.
Wọ́n ní ìwà bẹ́ẹ̀.
Ṣẹ̀rí ìgbà tó bá yá tí wọ́n bá rí wọn ò ní lè sọ̀rọ̀ mọ́ nítorí pé etí tó gbà lọ
kò ní gbà
gbà bọ̀ mọ́.
Bó ṣe ní ní tí wọ́n àwọn gbogbo tí wọ́n sá fún màrájì tó pé oríṣiríṣi tí wọ́n ti sọ tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, ọmọọba ní mí. Mo dẹ̀ ń sọ pé
Ọmọ ọmọ rẹ̀ gbọ́dọ̀ jagun bí ẹrú. Ẹ máa pàṣẹ ní aláṣẹ ní ẹ ti sọ àdúpẹ́ lọ́wọ́ yín pàwọn ọmọ tẹ́ ti tọ̀.
ẹ
Pé bàbá gbọ́dọ̀ gbàdúrà.
Àwọn gbọ́dọ̀ máa gbá àwọn pọ̀ kí fẹ́sàdé fẹ́ lè kún ni. Ẹ ṣe rí i pé ìjínigbé mọ̀ pé máa ń rìnrìn òru púpọ̀ bàbá, kó tó di pé máa ṣàdúrà. Tẹ bá ti dá ìwé kẹfàdúrà lé, ẹ wá lè pe nọ́mbà yín tẹ̀lé. Ẹ máa ń rìnrìn òru lọ́pọ̀lọpọ̀. Ǹjẹ́ ní ó nígbà kan rí tó yẹ pé nígbà tẹ́ ẹ jáde tẹ́ ẹ lọ, bí wọ́n ṣẹ̀ jí wọn gbé ibi tẹ́ ẹ dé ni Lẹ débẹ̀, àbí bóyá fẹ́ kọjá ẹ̀mí ìfura pé wọ́n fẹ́ jíyàn gbé kẹwàá ní àjẹká dúró ń bí?
ni wọ́n débẹ̀. Wọ́n dúró fúngbà díẹ̀.
Ṣe rí ìmọ́lẹ̀, iṣẹ́ tá à ń ṣe ó pọ̀. Ibòmíì, ẹlòmíì tá bá dé petrol station, àwọn míì àwa repo nínú wọn, ẹlòmíì wọ́n fẹ́ fi ìgbóná pa ẹbí bí oúnjẹ náà pa gbogbo yẹn. Tó bá ti rí mi báyìí jùlọ, ẹni tó bá ṣí ọkàn sí mi, tó bá rẹ́rìn, tó bá kí ni báyìí, ẹlòmíì máa ń di olówó ni. Kò sí ní ẹni ìwé tí
Ìyàwó arẹ́rìn.
Èmi náà ti dúró lè tó lórí bàbá láti dọ̀la kẹ́nìkan yà sọ pé yá wá gbá.
Alákẹ̀, báyìí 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 báyìí.
Mo ti sọ.
Ó máa ń rí bẹ́ẹ̀ lórí nínú àwọn òwe ní ta tẹ̀. Bàbá ni gbogbo ọkọ̀ ojú omi ló fọ́, àwọn lọ bí 43. Ìgbà tó wá yá nínú agbami ni ó wá rí màmá ni, ẹja kan wá dé ló bá gbé màmá ni ẹja. Ṣé mọ̀ pé shark ó máa ń jẹ̀yàn ni? Báwo ni ò ṣe jẹ́ tó pé kí ni inú ẹ̀ mọ́, inú mímọ́ ni oògùn ọrọ̀. Tínú èèyàn bá wá ní pé kí ni ẹni fẹ́ mọmi tí kọ́ọ̀pù yìí ní bá kún kò lè gbomi ni. Ká ṣípayá ọkàn nígbàkigbà. Nàìjíríà ó dìde.
Àmín.
Ṣẹ́rí nǹkan yàtọ̀ nípa a máa wọlé déédéé pé èèyàn ń lọ títì báyìí, tí èèyàn ń kíyàn báyìí, owó ní òfin yàn. Ṣẹ́gun àwọn tí wọ́n lọ lò ìbẹ́rẹ̀, wọ́n máa kó nǹkan dáadáa wọlé.
Àmín.
Àwọn òyìnbó gan wọ́n á gbà fún wa pé n tí wọ́n rò nípa dúdú ò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ó dàbí òyìnbó sọ pé the stone tí wọ́n reject ló wá di
òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ ó wá di pàtàkì igunlé.
Báyẹn ni. So ẹ jẹ́ ká múra ìfẹ́ ní tó wọlé, ká máa yọ ní, ká máa jó ní. Ò bá jẹ́ 10,000 ní salary, ṣá máa jó, máa yọ, Máa gbogbo Àyípadà àwọn political leader ẹ̀ rí àpé gbogbo ni wọ́n panu pọ̀ tí wọ́n jókòó.
Ó máa pọ̀ sí i. Ó láti fi fọ́tò gbogbo sápò. Láìpẹ́ yìí wọ́n máa panu pọ̀.
Wọ́n á panu pọ̀, wọ́n á jókòó.
Ọlọ́run gbà fún wa.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n á yẹ nìkan torí pé kí ni a lè gbà pé kí ẹ ṣe wàhálà látàárọ̀ bí ọdún 5 kó wá di pé ọmọ ọ̀dọ́ olúwẹ̀ ní wà ní kó wá di ìyáálé. Ṣe gbọ́n tí mo wí?
Ọ̀rọ̀ ńlá.
Wọ́n ti sọ̀kò ọ̀rọ̀.
Ọ̀rọ̀ ńlá ni.
Rárá, Ọlọ́run ò kì í gbà bẹ́ẹ̀.
Kẹ́ni kálukú máa mú tiẹ̀ bẹ́ẹ̀.
Ẹni tó bá ṣe ni ó jẹ, ẹni tó ṣe rárá.
Kò ní jẹ.
Ẹni tó bá ṣe ni ó jẹ.
Ó dùn mí pa kókó sí.
Ẹlẹ́dàá Elédùmarè ẹlẹ́dàá ò kì í gbà fọ́lẹ̀ òpùrọ́ ẹbí yẹn ò tiẹ̀ ṣẹ̀.
Kò sí, àkókò bá wa dọ̀rẹ́. Ẹlẹ́tàn.
Bẹ́ẹ̀ ni, tíyàn bá ṣẹ̀ tó bá tọrọ àforíjì,
Ọlọ́mọ dáríjì yín.
Máa máa rí nínú ìwà ẹni nì pẹ̀lú yìí à ẹja gbà fún bó ṣe rí ni lẹ́nìí. Mo ti sọ gbogbo wọn làwọn amúpọ̀ tí wọ́n á jókòó, tí wọ́n á sọ̀rọ̀, á bẹ Ọlọ́run fún wọn ni wọ́n á dẹ̀ gbà torí pé a fẹ́ kí Nàìjíríà kó pín sí wẹ́wẹ́. Gbogbo wàhálà tá a ṣe àtẹ̀yìn náà, gbogbo wa ẹ kò ní ṣègbè o.
Àmín. Àmín.
Ṣe dáadáa.
Àmín, àmín. Ẹ bàbá wa ní pé ẹ lè pe nọ́mbà yín fún àwọn ará ilé. Ẹ̀gbọ́n tó bá pe nọ́mbà yín, tó bá pè ṣe máa gbé?
Máa gbé, máa gbé, máa gbé. Nọ́mbà ni ó jẹ́ +234 88034007405. Màá repeat ẹ̀ lóyìnbó: +2348034007045. Èkejì, +2348037192667. Ìkẹta.
Ẹ lè tún wá ẹ̀kejì yẹn pè, nọ́mbà méjì náà ti tó ètò ẹ̀pẹ́.
Èkejì, +2348037192667. Ìkẹta ní +2348028270907.
Ẹ ṣe púpọ̀ Bàbá.
Ó ṣe jẹ́ ni.
Wọ́n ní tẹ́ bá ti pe àwọn ọ̀n máa jẹ́, wọ́n máa gbé, kì í ṣe pé wọ́n máa gbé fún PA pé kó lọ máa ń sà, àwọn náà máa dáhùn fúnra ra wọn. Ẹ bàbá Yomi, bá dúpẹ́ lọ́wọ́ bàbá ká tó kásẹ̀ tó ńlẹ̀.
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún àpọ́nlé tẹ́ ẹ pọ́n wa lé àti gbogbo ọmọ Nàìjíríà.
Àti ẹ̀rí pé ọmọdé ni wá.
Ẹ̀tẹ̀ ọmọdé ni wá, pé kí làwọn, kí ni wọ́n ń béèrè, kí ni wọ́n ń fẹ́, pé ẹ pọ́n wa lé. Ẹ̀ lágbára Ọlọ́run, àní wá yín tì.
Àmín.
Bẹ̀rẹ̀ tí ń pọ̀n wá náà, àwa náà ò ní jábọ́ lẹ́yìn yín. Gbogbo àti ògo orílẹ̀-èdè yìí bá wá dé, gbogbo wa lájọ lájọ jẹ́
Àṣẹ wa.
Àmín.
àti ẹnì kọ̀ọ̀kan wa ṣàwátì.
Àmín.
Ó wá wu ni ká wà lórí ẹ̀ka máa sọ lọ, ṣùgbọ́n
Aláwo ni ká jẹ́ ẹran pẹ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ń ṣẹ́wọ́ sí wa pé ilé ti yá. A ní rí jù báyìí lọ lórí ètò yìí títí di ọjọ́ 8 tá a tún máa Pàdé.
pẹ̀kẹ́.
Yomi Ọláyọdé ń sọ pé ó dìgbò ṣe tá a tún pàdé lọ́jọ́ 8 nìyẹn.
Bẹ́ẹ̀ ni o, Adéjọkẹ́ Bákàrè ló sọ wípé ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ nítorí ìfẹ́ tẹni sí wa lẹ́fín darapọ̀ mọ́ wa lóòrèkóòrè lórí ètò Ojúkojú nínú òṣèlú. A ní pé mẹ́ta là á ta, mẹ́ta là á kó. Ẹ ó kọ́ ẹ pé àṣírí yẹn tó hàn síta, ó wà ní òwe káàkiri. Ṣùgbọ́n ní lọ́wọ́lọ́wọ́ tí n bá ní kẹ́ pè kẹ́ dáhùn, ọmọ ọdún mélòó lè rò pé ọba jẹ́ láì tí ì jíwèé wò? Ó dá mi lójú pọ̀pọ̀lọpọ̀ ló máa gbé gbági. Ìdí ni wípé Satguru Maharaji onígbà kan tó ṣe ayẹyẹ ọdún 42 years, nígbà tó ṣe 35 years, gbogbo nǹkan tí wọ́n fi ń tó wa létí bíbà, wọ́n dà pé wọ́n fẹ́ ṣe anniversary wọn ní ọ̀sẹ̀ tí a máa mú yìí. A máa bẹ̀rẹ̀ anniversary wọn ní village, Maharaji village. Wọ́n máa bẹ̀rẹ̀ lọ́nà Ìbàdàn, wọ́n máa bẹ̀rẹ̀. Wọ́n kò gbà wo oníròyìn náà síbẹ̀. Kì í ṣe pé wọ́n ní pé kẹwàá mọ tọrọ oúnjẹ o, ṣùgbọ́n tó bá fẹ́ ìmọ̀ sí i, tó sì fẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti parẹ́, wọ́n lójú ẹ̀mí, wọ́n lójú májàsíkòtò tó gbogbo wa ń lè ó ti fọ́. Ó yẹ ká wá túmọ̀ ojú ẹ̀mí pé ká gbìyànjú ká lè darapọ̀ mọ́ wọn níbẹ̀. Ó tilẹ̀ jẹ́ pé nínú ìlà wa àwa fẹ́ akọ̀ àádé bẹ́ẹ̀, ẹ̀yin yòókù náà ẹ gbìyànjú láti débẹ̀.
A gbọ́dọ̀ lọ kí.
Àgbẹ̀ lọ kí bàbá. Tá a bá débẹ̀, oúnjẹ pàtàkì wọn làwọn kì í jẹun, ṣùgbọ́n bàbá àwa ń jẹun ọ̀gbẹ́ àti ń jẹ̀gbẹ́ o.
Wọ́n pa wọ́n pa fún wa.
Wọ́n yà kí n jẹ́ lórí ilẹ̀ rẹ̀ ni. Títí ẹjọ́ 8 táwọn afẹ́rẹ́ àtọ̀yọ̀ pàdé lórí ètò Ojúkojú pẹ̀lú èmi àti èkejì mi, Adéjọkẹ́ Bákàrè ló dágbére fún yín pé ire àti ayọ̀ tàbí sọ pé ó dìgbà kan lónìí láti máa fi ríra. Ó dìgbà kan náà.